Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ẹ kú ọjọ́ ìní, ọjọ́ ayọ̀ ló máa jẹ́ fún èmi àti yín. Ọjọ́ ìdùnnú ló máa jẹ́ fún wa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí lẹ́ẹ̀ni, mo kí yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Èní ní 6 of May 2025. Ọjọ́ ayọ̀ ni ọjọ́ ìbí yín máa jẹ́ o. Happy birthday to you, long life and prosperity. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Bí a ṣe gbọ́, wọ́n ní bàbá Erin Ńlá, wọ́n ní wọ́n ń ṣe gbogbo ipá wọn láti tètè jẹ́ kí Queen Naomi kan padà wá sí inú ààfin wọn. Bí a ṣe gbọ́, wọ́n ní wọ́n ṣe àwọn ritual èyí tó yẹ kí wọ́n ṣe. Ritual èyí tí wọ́n ṣe nínú ààfin wọn tó jẹ́ pé gbogbo àwọn family Queen Naomi wà níbẹ̀. Wọ́n ní wọ́n pe ritual yẹn ní àbẹ̀fẹ́ ọba. Wọ́n ní ritual yẹn ó jẹ́ ritual tó jẹ́ pé ó lágbára. Wọ́n ní kábíyèsí ṣe nítorí pé ìfẹ́ tí wọ́n ní sí Queen Naomi kì í ṣe ìfẹ́ ẹ̀gàn, kì í ṣe ìfẹ́ tó jẹ́ pé wọ́n lè fi ọwọ́ rọ́ sẹ́yìn. Wọ́n ní ritual yìí wọ́n ṣe nítorí pé kábíyèsí wọ́n fẹ́ fi hàn wípé ìfẹ́ òdodo ni àwọn ní sí Queen Naomi. Wọ́n ń pe ritual yìí ní àbẹ̀fẹ́ ọba. Àbẹ̀fẹ́ ọba ritual òun ni wọ́n ṣe fún Queen Naomi. Queen Naomi wọ́n yọ̀, wọ́n dunnú nítorí pé gbogbo wàhálà àti ìdààmú gbogbo ẹ̀ ó ti ń lọ sí òpin báyìí. Wọ́n ní wọ́n pe èròjà ritual yìí sílẹ̀ ní ààfin wọn. Èyí tó jẹ́ pé nínú ritual yìí, wọ́n máa ń lo aṣọ funfun, wọ́n máa ń lo oyin, wọ́n máa ń lo oríṣiríṣi ohun èlò bí àádùn láti fi ṣe ritual yìí. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n fi Queen Naomi àti kábíyèsí fúnra wọn, gbogbo wọn ni wọ́n péjú síbẹ̀. Kí ló dé tí kábíyèsí fi ṣe àbẹ̀fẹ́ ọba ritual? Nítorí pé wọ́n fẹ́ kí Queen Naomi tètè padà wá sí inú ààfin wọn. Ẹ mọ̀ pé àtìgbà tí Queen Naomi ti kúrò ní inú ààfin bàbá Erin Ńlá, inú wọn ò dùn nítorí ibi tí ọkàn wọn tó wà, ọ̀dọ̀ Queen Naomi ni. Ẹ̀yin èèyàn lé, Ọlọ́run Elédùmarè ọba láàánú, òun ló fi kábíyèsí àti Queen Naomi fún ara wọn, kò ń ṣe ènìyàn. Gbogbo ìgbà tí bàbá wa Erin Ńlá tí wọ́n bá ń wá Queen Naomi lọ, wọ́n ní àwọn àǹtí wa gbogbo á máa ní, kábíyèsí ò sí, wọn dúró sínú palace, wọ́n ti lọ sí ọ̀dọ̀ Queen Naomi, pé kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà ní kábíyèsí. In fact gan, a gbọ́ pé wọ́n ní lẹ́yìn ọjọ́ mẹ́ta mẹ́ta tí bàbá wa Erin Ńlá ò bá rí Queen Naomi, wọ́n ní wọ́n máa gba ọ̀dọ̀ Queen Naomi lọ ni, tí wọ́n máa lọ wá Queen Naomi rí. Ìfẹ́ òtítọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìfẹ́ téèyàn bá ní, ẹni téèyàn bá nífẹ̀ẹ́ sí, téèyàn ò bá rí láàárín ọjọ́ mẹ́ta, ìwọ gan wà mọ̀ pé o ò rí láàárín ọjọ́ mẹ́ta. So abẹ́fẹ́ ọba ritual yìí, wọ́n ní bàbá wa, wọ́n ní wọ́n tètè perform ẹ̀ fún Queen Naomi kíákíá nítorí pé wọ́n fẹ́ kí ìyàwó wọn kí wọ́n tètè padà wá sí inú ààfin wọn, kí wọ́n jọ máa gbé ní ìrẹ́pọ̀. Òun náà dẹ̀ tún jẹ́ ritual èyí tó jẹ́ pé tí wọ́n bá máa ṣe, wọ́n ní ó gbọdọ̀ jẹ́ full moon. Ìgbà yẹn ni wọ́n lè ṣe. Wọ́n ní ìgbà yẹn ni wọ́n lè ṣe tí full moon bá yọ. So wọ́n ní bàbá wa ṣe gbogbo àwọn ritual yìí pápàpá nítorí pé wọ́n fẹ́ kí Queen Naomi kí wọ́n tètè padà wá sí inú ààfin wọn. Wọ́n ní òṣùpá ó gbọdọ̀ jẹ́ òṣùpá tó yẹ pé Ẹ mọ̀ bí òṣùpá ṣe máa ń yọ tó máa ń round yẹn, ó gbọdọ̀ yọ bẹ́ẹ̀ tó máa round gan, tó máa full dáadáa. Wọ́n ní ìgbà yẹn náà lè ṣe. Wọ́n ní gbogbo ìgbà tó bá dẹ̀ ń ṣe, àwọn family tó ń so kábíyèsí àti Queen Naomi pọ̀ ní ìgbà tí wọ́n fẹ́ra wọn, gbogbo wọn gbọdọ̀ wà ńbẹ̀ pẹ̀lú ìfẹ́. Wọ́n gbọdọ̀ wà ńbẹ̀ pẹ̀lú àdúrà, kó máa ṣàdúrà fún wọn. Wọ́n ní kábíyèsí ṣe ritual yìí fún Queen Naomi nítorí pé tí wọ́n bá ṣe, wọ́n ní ìmíì tó bá yẹ kán ṣe, wọ́n ló máa affect ìmíì. Ṣùgbọ́n a dúpẹ́ torí pé bí a ṣe gbọ́, wọ́n ní ó wà successful, wọ́n ní wọ́n ṣe àṣeyege pẹ̀lú ẹ̀. Ẹ̀yin èèyàn lé, nǹkan tí à ń fẹ́ náà nìyẹn, kí Queen Naomi padà wá sí inú ààfin torí èyí tí wọ́n ṣe níta ó ti tó. At least tí wọ́n bá tiẹ̀ gbé inú ààfin permanently, wọ́n á mọ̀ pé wọ́n ti parí ritual àwọn. A dẹ̀ lè máa rí àwọn àti kábíyèsí pọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ló ń béèrè pé kí ló dé táwọn ò rí Queen Naomi àti kábíyèsí pọ̀. Kí ló dé tó jẹ́ pé wọ́n kàn ṣe mọ̀, wọ́n kàn hide lẹ́yìn kámẹ́rà láti rí wọn. Torí tí kábíyèsí àti Queen Naomi bá ti wà pọ̀ báyìí, ah, inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń dùn ni o. Ẹ̀yin èèyàn lé, inú ọ̀pọ̀lọpọ̀ máa ń dùn. So we have missed them together wípé a rí wọn pọ̀. So ìdùnnú ńlá ni wípé wọ́n ṣe gbogbo ritual yìí. Ẹ̀yin èèyàn lé, nǹkan tí a gbọ́ nìyẹn nípa Àbẹ̀fẹ́ ọba. Wọ́n ní ìpadàbọ̀ Queen Naomi, wọ́n ló ti ń súnmọ́ o. Wọ́n ló ti ń súnmọ́. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé bàbá wa wọ́n sá gbogbo eré láti jẹ́ kí wọ́n parí gbogbo nǹkan tó yẹ kán ṣe so that Queen Naomi á lè padà wá sí inú ààfin. Wọ́n ní bàbá wa fi ìrùkẹ̀rẹ̀ wọn ránṣẹ́ sí ilé àwọn Queen Naomi. Kí ni ìrùkẹ̀rẹ̀? Kí ló wà fún? Wọ́n ní ó wà fún àṣẹ àti ọ̀rọ̀ tí ọba máa ń sọ jáde. Ẹ̀yin náà mọ̀ pé àwọn ọba ni wọ́n máa ń mú ìrùkẹ̀rẹ̀ dání. Tí èèyàn bá sọ̀rọ̀, tó bá gbàdúrà tán, wọ́n á mú ìrùkẹ̀rẹ̀ wọn, wọ́n á ṣe báyìí, wọ́n á mì sókè. That means pé ọba ti fi àṣẹ sí i. Kí ni bàbá wa fi ìrùkẹ̀rẹ̀ ọba tí wọ́n fi ránṣẹ́ sí ilé àwọn Queen Naomi fún? Ẹ̀yin náà mọ̀ pé nínú ara ẹṣin àbí àwọn ẹranko bí irú wọn ni wọ́n fi ṣe ìrùkẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ máa ń lò ní ọjọ́ tí wọ́n bá ń ṣe ayẹyẹ. Bóyá wọ́n ń jọba ni o, bóyá wọ́n ń ṣe anniversary festival fún àwọn ará ìlú. Ìgbà yẹn ni wọ́n máa ń lo ìrùkẹ̀rẹ̀ yìí. Ẹ̀yin náà mọ̀ pé ẹni tó bá mú ìrùkẹ̀rẹ̀ dání, àwọn èèyàn máa ń fi ojú iyì fún un. Wọ́n máa mọ̀ pé èèyàn gidi, èèyàn pàtàkì ni ẹni yìí. Ẹ wo àwọn ọba tí wọ́n bá mú ìrùkẹ̀rẹ̀ dání, ẹ wo bó ṣe máa ń wò wọ́n. Wọ́n á wò pé, àwọn ọba aláyé àwọn ni. So ìrùkẹ̀rẹ̀ ó jẹ́ àpẹẹrẹ rere. Ó dẹ̀ stand for nǹkan tó jẹ́ pé nǹkan tó lágbára, nǹkan tó jẹ́ pé nǹkan iyì, nǹkan ẹ̀yẹ, nǹkan tí ìrùkẹ̀rẹ̀ tó dúró fún nìyẹn. So wọ́n ní wọ́n fi ránṣẹ́ sí ilé àwọn Queen Naomi. Ọba ń pàṣẹ nìyẹn. Tí wọ́n bá ti rí ìrùkẹ̀rẹ̀ ọba, wọ́n ti mọ̀ pé ọba ń pàṣẹ nìyẹn. Nǹkan tí kábíyèsí pa òwe fún wọn ni pé àsìkò ti tó kí o wá sí ààyè ẹ padà. Ibi tí orí tó fi ẹ́ sí, àsìkò ti tó kó wá jókòó sí ipò ẹ padà. Ẹ mọ̀ pé Queen Naomi wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé Ọlọ́run really fi fún wọn ni. Ẹni tí Ọlọ́run bá fi fún, Ọlọ́run fi fún ni. Ẹni tí Ọlọ́run bá nífẹ̀ẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́ ni. So ìrùkẹ̀rẹ̀ tí bàbá wa Erinlá fi ránṣẹ́ yìí, wọ́n fi ránṣẹ́ fún wọn láti máa bọ̀, kán wá gba ipò wọn padà ní, kán wá gba ààyè wọn padà. Nítorí pé àwọn àti kábíyèsí destiny ó so wọ́n pọ̀ ni. Destiny so àwọn àti bàbá wa Erinlá pọ̀ ni.
Kò ń ṣe bóyá ọ̀rọ̀ yìí pé àtìgbà tó ti lọ ṣe bọ́n fẹ́ yàwó, ó yàtọ̀. Destiny ló so wọ́n pọ̀. Ọlọ́run really fún bàbá wọn erin ńlá. Ọlọ́run fún wọn ní ìfẹ́ yẹn láti fún Queen Naomi. Ìfẹ́ tí wọ́n ní sí wọn kì í ṣe ìfẹ́ kékeré, kì í ṣe ìfẹ́ kékeré, kì í ṣe ìfẹ́ tó yẹ pé èèyàn kàn ń fẹnu sọ rárá. Bàbá wa erin ńlá prove ẹ̀ fún everybody now. Wọ́n prove ẹ̀ fún gbogbo wa. Wọ́n yà gbogbo wa náà yà lẹ́nu. Nítorí pé àtìgbà tó ti ń fẹ́ wọn, wọn ò rẹ̀wẹ̀sì nínú ẹ̀. Everyday ló ń ní ìfẹ́ yẹn strong sí. So Ọlọ́run Elédùmarè ọba láàánú kò ní fi àwọn méjèèjì sílẹ̀ o. Bàbá wọn erin ńlá pẹ́ lórí ìtẹ́ wọn kọrin kéṣe. Ọlọ́run á wà pẹ̀lú Queen Naomi o. Lágbára Ọlọ́run, láyọ̀ àtàlàáfíà ni wọ́n á fi return sínú ààfin yẹn. So ààyè Queen Naomi nínú ààfin yẹn ó ṣòfò látìgbà tí wọ́n ti kúrò ńbẹ̀. So ìtorí ẹ̀ ni bàbá wa erin ńlá fi ní kí wọ́n wá jókòó sí ààyè wọn, nítorí pé kò sẹ́ni tó lè gba ààyè wọn. Kò jẹ́ bó ṣe jẹ́ ẹ̀yin ará ilé, ṣókí báyìí lọ bí oge. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi bí mo ṣe máa ń sọ allegedly ní gbogbo nǹkan tá a gbọ́ yìí tá a wá torchlight sí. Ọlọ́run Elédùmarè ọba láàánú á wà pẹ̀lú gbogbo yín o. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere o. Gbogbo ẹ̀yin ó subscribers, mo kí yín. Ẹ kú dúdúró tì wà nínú channel yìí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń share, tẹ́ ń like, tẹ́ ń comment, gbogbo ẹ̀ la rí. Ọlọ́run Elédùmarè ọba láàánú á ṣàánú fún gbogbo yín o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ ọmọ, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Máṣọ́lá ni orúkọ mi, Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa, dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell yín, kẹ́ ẹ subscribe so that tá bá ti post any gist ẹ máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ má gbàgbé price giveaway wa, ó ń bọ̀ ní July 15. Ẹ máa gbáradì. Share, like, comment. God Almighty will bless you. Mashola Gist TV. Love you all.